Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless.
Mo lọ ń lọ níbo ní gègé ọwọ́ àdúrà dà òun dà ọmọ àkáǹtì náà bàbá mi lọ lọ́sẹ̀ àti àtà ìfèsì mi ọ̀pọ̀ lọ òní sẹ́ńgì àkó ta mo fún ọ lákàtà nàbà rí.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
Irú wa ilé yẹn gbé wọn àwọn àtàǹtà Ọlọ́run ó jẹ́ orí ṣe. Ẹ ǹlẹ́ bá ti tẹ́lẹ̀ ara ẹ̀ gbogbo àwọn fortunate bread lágbára Ọlọ́run àlùbá ò ní wọnú ọjà yín.
آمين.
Gbàràdí akọ́dé yìí 50,000 ló fún olówó àdúrà mi. Kódà asàfùlà ó ní mọ́wì èmi sì ti wí. Ẹ dákun, ọjà bọ̀ ni, ọjà bọ̀ ni. Àtidájú ẹgbẹ́ pé mo gba 50,000 wà lọ. Yes, ọgbọ́n yìí jẹ́ ìwú bíi méjì ká máa lọ. Àsìkò oúnjẹ la wà yìí, ebi sì ń pa ayé gan.
أنا ربكم حي.
Ẹ̀yọ́ máa lẹ́bi Ádámà, èmi lọ́lọ́wọ́n ọba yín. Hayyun yé yé ó kú o, kò sínú ọ̀rọ̀ tèmi.
لا أموت أبدا، أنعمت عليك بقوتي.
Fortunate, èmi Ọlọ́run, gbogbo yín lẹ́kọ̀ọ́, èmi ò ní kú, wọ́n pa ẹ̀yin. Àmọ́ ti bí tèmi Ọlọ́run wà nínú mọ̀ wà. Mo sì dá ẹ̀dá tó pọ̀. Ìtún bá bọ̀ nù ayà kan ní. Wa yakhluqu ma la ta'lamuna.
ويخلق ما لا تعلمون.
Bẹ́ẹ̀ bá wọra yí pé ẹ̀pọ̀ nù ayé, mo dá wọn kan ẹ̀ mọ̀ wọ́n. Kọ́dà àwọn kan bẹ wọn ní àwọn ẹ̀dá àjòjì. Wọ́n máa ń ṣe mistake já sínú ayé tiwa yìí. Òṣùpá planet kan ni, oòrùn planet kan ni, planet kan làwọn náà wà nù ẹ̀ yìí. Kò sí farati bì kankan. Ayé tí màá tà wà nù ẹ̀ yìí yí báyìí bí bọ́ọ̀lù ni, kò farati kankan. Mo wá dẹ́dà tó pọ̀, tòun ti bẹ́ẹ̀ náà ẹ̀ mọ̀ wọ́n.
ويخلق ما لا تعلمون.
Abdulrasheed Yekini, èmi Ọlọ́run ní wàá sẹ́kù, èmi ti ń bẹ̀. Mo wá dọ̀ mo dáwọ́ mànàbí Ádámà láti di agbára kan nínú àwọn agbára èmi Ọlọ́run.
فقمت.
Bó o ti ń dìde ní agbára èmi Ọlọ́run ló lò.
وقعدت.
Ẹ̀jẹ̀ wa jòkó látàárọ̀, agbára mi ló lò.
وذهبت ورجعت.
Bó o ti lọ rẹ tó ń bọ̀ rẹ ni, èmi Ọlọ́run mọ̀ wá díẹ̀.
وأمسيت وأصبحت.
Bó o ti ń dalẹ̀ tó ń dasùbà, kò sẹ̀lẹ́yìn èmi Ọlọ́run.
وفي فضلي عشت.
Wọ́n fi fẹ́tì àìṣà inú ọlé èmi Ọlọ́run, àìṣà inú ẹ̀ ló ti ń sẹ̀mí ọ̀dá ẹ̀mí ṣe.
وفي نعمتي تتقلبت.
Wọ́n fi ní ìrántí tatakallafta inú dẹ̀ra mi ló ti yí sí yí sọ̀hún ń bọ̀. Ìlọrin tá a wà ń bẹ̀ yìí.
أكرمك الله.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, Ìlọrin tá a wà nú ẹ̀ àṣìgáṣí ó dijọ́ tá a bá yọ nínú bí ni kú ò ká tó gbádùn àwọn tá a bá nílé lórí. Gbogbo eléré tá a ti ń lé Ìlọrin, ẹ̀sán tí wọ́n rì mọ́lẹ̀ sí Ìlọrin, tọmọ Ìlọrin jẹun bẹ̀. Igi dá ẹyẹ fò gbogbo àwọn tá à ń dìbò fún. Dubai, London, nǹkan kan ni wọ́n ní nǹkan sí. Ẹ̀sán yìí tó rí nǹkan mọ́lẹ̀ sí Ìlọrin pé wọ́n bá ọmọ alágbájá ń jẹun bẹ̀ wò níbẹ̀ làwọn alágbájá ti ń ṣiṣẹ́ wò. Ẹ̀sọ́ àfi Kàrímù Àdìsá, Ọlọ́run kọ́ kẹ́ kọ́ kẹ́ kọ́ yá àfi ẹ̀fà ní Muhammad.
آمين.
Èyí ṣe tí ọ̀jẹ̀ Kàrímù Àdìsá ọ̀rọ̀ aláta Ògbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n fún bóyá ọmọ ọjọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀ wọ́n pọ̀ jù àwọn ọmọ Ìlọrin lọ. Ó ní rà ọmọ Ìlọrin lọ́gbọ̀dọ̀ pọ̀ jù.
لا إله إلا الله.
Àmọ́ Irú elédè òkú bá gbé kò nísìnyí àgbà olójókòó láwọn àdìgbò fún. Bínú níbí ni ọba kò láàrin wa lọrin, ìyà ó jẹ wá dáadáa. Nígbà tí ń jẹ alọ́wọ́ yìí, ẹni tá a tó pé ẹ̀lò onígbùrú yẹ́sẹ̀nsì ẹ̀lò àbá ní tèmi yìí, àbá ti wọlé ní alọ́ kí ni ìgboro ní wá sí Sunday aago mélòó sọ bá àti mélòó ọ̀nà òun pé Buhari Musa ń bọ̀ o, tí ó sì ṣe bẹ́ẹ̀ bá a bá nírú bẹ́ẹ̀ à ní gbádùn Kwara State. Ẹ̀yin lẹ ń bínú ara yìí, ẹ̀yin lẹ ń ṣe kéta ara yìí, ẹ̀ bá máa bẹ́ẹ̀ ní sẹ́rú wọ́n kọ́kọ́ lè yín lọ́wọ́ ní àbádà wọn ni ẹ wá sẹ́kọ̀ọ́. Ẹ níbi ara yín ni inú níbí ni ní dààmú wa, ẹni gbogbo ẹbí rí bí ti ń rí.
وفي نعمتي تتقلبت.
Gbogbo ẹ̀yin tẹ́ jókòó lé àtẹ̀yin tẹ́ dúró, ẹnu ìdàrí èmi Ọlọ́run ló ti yí sí yí sọ̀hún.
وبعافيتي تجملت.
Inú àlàáfíà mi ni mo fi dá ọkọ rẹ wà bó ti rẹwà ń ìwọ kọ́ ọ̀dá rẹwà. Ọ Abdulrasheed ó dúdú, ó sì yá yìí sì ń dán. Èmi tiẹ̀ tí bóun náà máa lọ sí fẹ́rẹ́fẹ́ ni. Ó sì handsome. Bó ti ṣe rí ni ẹwà ẹ̀mí Ọlọ́run.
وأنت تنساني.
Ẹni tí ó bá fẹ́ kẹ́wà wọn ó gbó jákujàku tó ṣe kèsèéjì pẹ̀lú ṣìnà. Bọ́ ọba ti fẹ́ lálà ṣekú láyé, fi ṣìnà lẹ̀, má ṣe ṣìnà mọ́. Bọ́ ọba sunrun lọ́kọ láyà pẹ̀lú ìyàwó rẹ̀ lẹ́ẹ̀kan oṣù ní máa ń gbára yìí kèé tó mi ọdún yìí ọ̀dà mi ó tún dọ̀la. Torí bọ́ ọba kú àwọn ṣàyè. Bọ́ ọba kọ́ lè pẹ̀tẹ́sì, ìwọ́n sì ti kú níbi wọ́n ti ṣe báyìí sí káàmì wọ́n ṣe wọ́n sí pítẹ́ náà wọ́n sì wọ̀rọ̀ ni tí wọ́n bẹ̀rẹ̀ mẹ́tò yẹ ẹ̀ka náà yàrá táwọn kan jẹ gbogbo èyí tó ṣe kù. Alájà wa ń bẹ lórí lágónì. Ìyá ara bí ẹ̀ka àárọ̀ ìwọ́n lórí ilé ba ìwọ́n wọ́n da kòkó orin débi sàárè kòkó orin wọ́n da débi sàárè rẹ̀ lẹ́kùn ni. Gbogbo ẹni tí bá bẹ́ẹ̀ lọ ayé tí ìrùn ọ̀bá dùn la ò lè rí rí Ọlọ́run ṣe.
Allah.
Gbogbo ẹni kẹtẹ́ yìí kírun wọn, ẹ má wulẹ̀ lọ Mọ́kà, kí lọ́n wá lọ Mọ́kà. Ọmọ yahoo tó lọ Mọ́kà tí wọ́n lọ lẹ́kọ̀ọ́ mọ́ sètáni nǹkan sí ọ ni fámìlì rẹ̀ lọ lẹ́kọ̀ọ́ mọ́ ni èṣù kan náà lẹ́yìn méjèèjì.
وأنت تنساني.
Aláìmoore ni wọ́n ọmọ yahoo ni ọ̀gá rẹ̀ lọ lọ́lẹ̀ lóko. Ọmọ yahoo àwárí Mọ́kà òun náà wá ń pè làbẹ́ká láwọn làbẹ́ká àwa lọ lẹ́kọ̀ọ́ òun náà wá ń lẹ̀ báyìí. Ọmọ ìyá rẹ̀ lọ lẹ̀ lóko ọ̀kan náà lẹ́yìn méjèèjì ó lè ní wọ́ olórí ibú tọ̀hún náà.
وبعافيتي
Now,
وبعافيتي تجملت وأنت تنساني.
Ha, Ọlọ́run wá gbé ọmọ Ádámà ó sì gbàgbé mi Ọlọ́run. Mo fún ọ lójú, mo ní ọ function. Mo fún ọ létí, mo ní ọ function. Ẹ lọ́gà àmàrí ẹwà ìmọ̀ye etí lọ́dọ̀ àwọn àlùmọ́gìrì tí ò ṣiṣẹ́. Ibà bí àwọn náà, wọ́n sunrun àwọn náà ni. Ọlọ́run fọ́ọ̀mù ọwọ́ bá wọn. Tó bá fọ́ọ̀mù àwa náà, tó fọ́ọ̀mù wa láfọ́jú kíláàsì, tó fọ́ọ̀mù wa lódi kíláàsì. Wá jẹ́ bàrí rẹ̀ ọmọ níwọ̀n. Ààyè rẹ̀ ni ó dá ìyá láyé ìjọ kan. Aṣọ rẹ̀ ó da aṣọ aláṣọ ńjọ kan. Èmi ti yá tán nígbà máa fáwọn ọkùnrin Ọlọ́run kò mí dáadáa. Ìran sọ báyìí kọ́dà mo ní tí fọ̀. Ṣé wọ́n gbé láti lè tẹ́lọ̀ náà pé wọ́n ti parí iṣẹ́ sí? Èyí ń wọ̀ lọ bí ṣe máa ń lọ ni. Tó gbogbo ẹ̀ ló ti ṣe déédéé wọn. Àwa ká ní gbogbo ẹyọ kátà bá ti wọ̀ báyìí náà tiwa bọ́lọ̀ bá ní àwọ̀ darí. Yóò kẹ́lẹ́ mi mọ́nú ọkọ̀ yóò ti ṣe nìyí. Máa dẹ́rù kú bara rẹ̀ bo ní ọ̀kà ọmọ.
Allah.
Tanzania ó sì ń gbàgbé mi wọ́n mànẹ́bí Ádámà.
فجعلت الموت يكشف أسراركم.
Mo wá ṣekú àṣígásí àbá yìí lọ, àbá tí ó gbèmí, àbá wa ẹ̀yin jàmọ́ ẹ̀dàkùnrin Allahu Akbar.
Allahu Akbar.
Àbá wa ṣíṣe bẹ̀rẹ̀ àlùbáríkà ara yín ò ní gbọ́dà.
Àmín.
Àfa wa ni àwa àdàbíyà, àfa wa tiwa ni gbogbo tí bá ti ń jọmọ kéwọ́ olúwa sí àgbáyé, àfa wa ni. Àfa mi lọ́ọ̀dọ́ rẹ̀, wọ́n sì fi tẹ̀sùbá lẹ̀, tẹ̀sùbá àwọn ni ṣíṣe ìfàdìsí. Àfa mi sì ń kó bẹ́ẹ̀, wọ́n lọ lédè, wọ́n sì lọ dákẹ́. Tẹ̀sùbá àfa mi bẹ lọ́wọ́ ẹ̀ kọ̀tẹ́lọ́kàn mi o láti gbọ́ náà ìyẹn kàn kí ni. Àfa àti ìṣe yìí àtúwọ̀ sí àgbáyé àmọ́ tí wọ́n papọ̀ sí. Ẹni máa lọ bí kan o dáńdarí bọ̀ á bẹ́ẹ̀ báyìí tọ̀nù wọ́n fẹ́ lọ wo àfa àṣìṣe àwọn àròyà bá a ṣiṣẹ́ wọ́n sì ta púpọ̀, wọn ò ní jáde àti gbọ́dọ̀ kó ta. Tẹ̀sùbá àfa mi nípa gbogbo yín tẹ̀ wò ṣíṣe tẹ̀sùbá àfa mi ọlọ́jẹ̀.
فجعلت الموت يكشف أسراركم.
Bàbá ṣe kú òun ní tọwọ́ bọ̀ àṣírí yín, yóò tú àṣírí yín, àṣírí kálukú bọ̀ àtúlẹ̀yìn ẹ̀. Bàbá wa Rasheed Aminu Lai tọ́ba tó pé èèyàn kú ni wọ́n ni lónìí làámà àwọn aráàlú ọ̀sọ́. Ikú ni ó tú àṣírí gbogbo wa. Ẹ̀yin obìnrin, ẹ wò, ẹ dákun, ọmọbìnrin yìí, ẹ dákun dákun, alájà, mọ́bìnrin mọ́bìnrin bẹ́ẹ̀ ni bá ti tán, oníkálukú máa jẹ pàmò orí wọn máa jẹ bẹ́ẹ̀ túláàsì wọn ni kí wọ́n jẹran bọ̀ eré rẹ̀ ọjà kú ọlọ́run òpè tó lẹ̀ mọ́.
ألا فاتقوا يوما يقول إلهنا.
Àwọn àbá àwàlàdà yẹn rú èèyàn méjì náà ni sinfẹ́ẹ̀lì àwọn méjì nù ayé yìí bí wọ́n bá gbádùn àdébìnrin nínú àwọn àjọ mi wọ́n bá lálàáfíà, gbogbo ayé lálàáfíà. Ǹjẹ́ àwọn wo ni ó ní alẹ́ òlàmà àwọn àfa wálé òmàrà àwọn aláṣẹ ẹ̀sùn aláṣẹ tá a gbádùn, ẹ̀sùn aláṣẹ tá a gbádùn. Bàbá Tinubu lọ́sẹ̀sẹ̀ débẹ̀ yìí, kọ́lọ̀ ń wọlé àyà rẹ̀ àti bàbá rẹ̀ tó fẹ́ ṣe ọfẹ́ ṣe. Gbogbo àwọn gómìnà sí state kọ̀ọ̀kan, èwo ló ṣe dáadáa lẹ́yìn gómìnà wa Abdulrahman? Gbogbo gómìnà state, àwọn governors, èwo ló ṣe dáadáa tá a rí sínú state yẹ? Èwo ní ìgbà rẹ̀ gbó tọrọ ọ̀hún nínú state yẹ? Èwo làwọn èèyàn ń jẹ tí wọ́n mú tó wọ oṣù wọn ò léètì nínú state yẹ? Kò sínú gbogbo gómìnà tí ń bẹ Nàìjíríà àfi Ramoni Rasaki.
ألا فاتقوا يوما يقول إلهنا.
Gómìnà dáadáa, ọ̀yàn gbogbo ńtọ́ yín, ọ̀yàn gbogbo ńtọ́ yẹ kó yàn kọ́dọ̀wọ́ bò gángan, ó sì gbogbo everything lẹ̀. Ẹ wò gbogbo ọ̀nà nígbà wàá ṣe nísìnyí, gbogbo ẹ̀yin tó ọba jí dọ́dọ̀ yẹn ní sùúrù Ramoni Rasaki ó ṣe ọlọ́jẹ̀ ní bá fà lọ́wọ́ nísìnyí láti ọlọ́jẹ̀ ní ìwọ̀n ń gbé lọ bẹ́ẹ̀, ìwọ̀n ń gbé lọ lágbà bàtọ̀ àdéta. Bẹ́ẹ̀ lómi náà bá débẹ̀ kóun náà tún mú ti wò mí náà. Gbogbo ẹ̀yọ́ ọmọ Ìlọrin tẹ́ máa wá gómìnà tẹ́ bá ṣe tán, ọ̀tọ̀ Ọlọ́run sì ní bá a bá ṣe kàmpé lẹ́mọ̀ ọ̀bùn kálukú lówó. Bẹ́ẹ̀ bá ti wọlé sáà rẹ́ nìkan mọ́, bá a pè yín ẹ̀ gbé ẹjẹ́ kàmpé ọkọ̀ tún la wọ́n máa da agbádá kí wọ́n máa ẹni ó fún 5,000, ẹni ó fún 2,000. Gbogbo ìjọba kọ́ mọ́sálásí àsìkò kàmpé kálukú fi lọ́ọ̀ṣì sí. Wọ́n á ní ẹ̀yìn bá tiẹ̀ yọ wà á dìbò fún ọládùúgbò wa ní kí ló ṣe, á ní máa ṣe sóró mẹ́tẹ̀ẹ̀ta. Ní abájú tó àwọn tún lọ nù, ó tún lè jọ́ tí kàmpé bá dé. Tala gbádùn nínú ìjọba rẹ̀ nísìn, kọ́lọ́wọ́n bá sara mọ́ nígbà sákì lẹ́sàn-án rí agbádùn nínú tiẹ̀ yìí. Àwọn àtàwọn ọmọ rẹ̀ ọlọ́run bá wa san wọ́n lẹ́sàn-án dáadáa tó tọ́ sí wọn. Gómìnà dáadáa làgbádùn yìí kò sí èèbó lẹ́ ń lọ ẹ palẹ̀ mọ́ lásìkò àwọn ìgbà àwọn kan bí gbogbo ẹ ti wà nù. Àmọ́ lásìkò Ramani yìí hábà gbogbo nǹkan lọ smoothly. Ramani, ọlọ́wọ́n bá wa san yín lẹ́sàn-án, bàbá gómìnà, gbogbo bí yóò jẹ bá wà, ẹ̀san ọlọ́wọ́n máa bọ́ sí yín la kéwù.
فقال بعض العلماء.
Ibi tó ti ṣàdúrà nù.
Apá kan àwọn àlùfáà sọ báyìí.
مرورنا ينقطع يوما.
Ẹ̀rí tí bàbá Brasidi Yẹkínì lóde mòrúurú náà yẹ kẹtẹ yẹ wọn àlọ́ àbọ̀wọ́ dájọ́ kan bàbá wọn olóbì kan gbọ̀gbọ̀ mọ́ wọn bẹ láyè kan.
جلوسنا قيامنا يكمل يوما.
Abdulrasheed Yẹkínì ìdìde wa ìjókòó wa yóò pè é jọ kan níbo tí Buhari Musa ò pè sí ó lè pèsè kò wọ́n máa sùn níbọ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́lé tẹ́ ẹ bá gbẹ́ sàárè yín síbẹ̀ ibi tẹ́ ẹ sùn ẹ kọ́ kankan ìtalẹ̀ ń sùn sàárè tèmi ń bẹ níbẹ̀ lèmi tí máa ṣe báyìí. Kì í ti pé wọ́n á kú tán ẹ wá gbé mi lọ tẹ́ táwọn tí ń sọ tí ó máa wá wò pé èrò àti wá ẹ̀rọ kalẹ̀ nìyẹn. Aláàjì Buhari Musa ó táwọn ń ṣe wá sí ara kí wọ́n máa lọ máàkì bí wọ́n ṣe ní sí ẹ̀ ló eré olókìkí kan ti wà eré yìí wọ́n gbé wọn sàárè yìí.
جلوسنا قيامنا يكمل يوما.
Ọ̀rẹ́ mi ló ń fẹ́ ààrẹ ń ọmọ ọrú ọ̀rẹ́ tó jẹ́ bí bá lọ tán ẹ̀gẹ̀ mi ló ń dálẹ̀ sọ̀rọ̀ ẹni o. Olólùfẹ́ mi ló ń gbéra rẹ bí bá sì lọ tán ìbàjẹ́ mi ló ń ṣe sọlọ́lùfẹ́ mi ni ó máa gbéra rẹ léèrè. Bí bá ń dáa fún mi ó sì máa lọ sọ́ta ibẹ̀ wọ́n tẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀mí náà sì ni ọ́.
وستمضي يوما إلى دار المصيبة.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá sí yìí wọ́sọ̀ tẹ́ǹtì Ọ máa lọ ọjọ́ kan gbọ́dọ̀ lọ ìlà dáàrí mùsíbà ọlọ́lẹ̀ mùsíbà nù.
يوما.
Ọmọ bá wò yá kò ní bá lọ. Àbùràṣídì ọ̀tẹ̀lé wọn. Ọmọ bá wo bàbá àlọ́ dàbọ̀ Àbùràṣídì ọ̀tẹ̀lé wọn. Báwa náà ti tẹ̀lé àwọn tí wọ́n jọ wọ́n sí wọn. Ìwọ́n tiẹ̀ tó gbẹ́jú èmi ètò báyìí kínkín báyìí ní níjọ́ tí ìyá mi lọ. Bàbá mi lọ. Ẹ ilẹ̀ ilẹ̀ la ẹ̀yin tí ẹ̀ tọ́jú ìyá yín àti bàbá yín ẹ ṣàgbákò wájú ọlọ́jọ́ kìámà. Èyí ṣe tó fi ìyá rẹ̀ lẹ̀ tí wọ́n lọ gbé lọ́nà ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì house. Èyí ṣe tó fi ìyá rẹ̀ lẹ̀ tí ìyá wa ń jìyà wọ́n wá lọ dúró ní ẹ̀gbẹ́ ìyànà ilé kápọ̀ àyà. Wọ́n wá ń tò sábẹ́ igi. Oníbi níran ìyá rẹ̀ wọ́n wá ń sùn lábẹ́ kásíá lẹ̀lẹ̀ torí pé wọ́n ń retí kí ẹni táwọn retí ọ wọlé wá. Ìyá rẹ̀ sì ni. Bá a bá ní pọ̀ tọ́jú wọn, àwọn alájà ọ̀gbádùn rẹ̀, ìwọ́n sì ń ráyé ṣe ẹ̀dẹ́ ní o. Ọlọ́run bí ọ ni. Abdulrasheed Tirai àtàwọn yòókù. Fortunate ọtọ́jú bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Ọkọ̀ lé fún wọn. Ẹ̀wọ̀n gan. Ǹjẹ́ wọ́n ká sọ ìyá rẹ̀ lọ bí akínwá? Ẹ̀rù ọ̀bà wa ń bí ajókòó yìí, àwọn ọmọ àtà ń bẹ́ ń tàbá. Kí ló ṣe báwọn tó bí ọ? Ọlọ́jẹ̀.
لأن الدنيا متاع قليل.
Dákun tún mọ̀ bẹ́ẹ̀ lọ.
لأن الدنيا متاع قليل.
Torí pé ayé ìgbádùn rẹ̀ níwọ̀n náà ni.
وحياة
Ń bọ̀, ǹjẹ́ mọ ìgbádùn ayé ẹ̀jẹ̀ fún yín ní ẹ̀sáǹpù rẹ̀.
أكرمك الله.
Ha, gómìnà tó gbé jọba débi kan wọ́n ti kiri àbẹ̀kalẹ̀ wọ́n ti sígínà ni wọ́n máa retí. Your Excellency, you can come now. Yóò tó jáde ilé. Gbogbo yẹn mọ̀ wá retí ẹ̀ wọ́n ní gómìnà èdè mi. Ńjọ́ tí ọlá ń bá bọ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n sún ẹ̀yìn fẹ́ lómi ẹ̀yẹn máa wò ìdààmú máa bá wọn pé ọ̀tá náà nìyẹn. Wọn ò wò mí lórí TV mọ́gọ́ yìí. Wọn ò sọ̀rọ̀ tí wọn dákọ̀ mí nínú ìròyìn mọ́gọ́ yìí. Ọ̀ parí mọ̀ báyé ti rí nù. Ẹ̀yin tẹ̀ wá wọ́n máyé. Ẹ̀yin ìyá wa oní uniform. Àwọn ìyá wa Air Force. Bá a ti jókòó yẹn yẹn ń bẹ láàrin wa. Ẹ dákun ẹ má tún lékè. Ẹ dákun ẹ má fọ́lé. Ẹni Ọlọ́run bá ní ọjà fún àwọn ọmọ nínú ilé. Ẹ ṣàdúrà ọlọ́wọ́ ṣerú ẹ̀ fáwọn ọmọ yín ni. Ẹ má bà tiwọn jẹ́. Ẹ má sọ wọn lẹ́nu arílẹ̀. Tọ́ba fún yàrá 100,000, tọ́ba fún 150 gbà bẹ́ẹ̀ ni. Òun lọ́lọ́run gbọ́lá fún ni. Ẹ má torí ẹ̀ pé tí ọmọ sì lé lọ́wọ́. Bẹ́ẹ̀ bá lọ bí ẹgbẹ́ gbà tẹ́ ń lọ, ẹ dákun ẹ ṣàánú wọn ni. Ẹ dákun.
Wọ́n fi ń kìlọ̀ fọmọ tí ọba níyà mọ́, tí ò ní bàbá mọ́, wọ́n ní kọ́ mọ́ dé kú ẹ̀yìn. Ọba dé kú ẹ̀yìn, ta ni ọba wẹ̀ tí èsàn? Ta ni ọba wẹ̀ tí èsàn? Àbẹ̀rẹ̀sí yẹ kínní àtẹ̀yìn ọmọ ya ọ̀dọ̀ wo yín. Ẹ̀sìn mọ́ gbàgbé bàbá yín àti ìyá yín nínú àdúrà. Àbá.
وآيات منقطعة.
Ìṣẹ̀mí ayé wa ń bọ̀ á parí.
ونعيمها زائلة.
Ó ti wù kí gbádùn ní ayé ìkẹ́ ayé ayé tó ìdẹ̀rẹ̀ ayé ayé tó ẹ̀ ń bọ̀ wá yí èkó.
وشهوتها فانية.
Ìgbádùn ilé ayé fàánìyà yọ̀tà tó bá yá.
مثلك في الدنيا.
Àpèjúwe rẹ nínú ayé ìwọ ọmọ ìyá mi.
كمثل الذباب في العسل.
Ó dà gẹ́gẹ́ bí oyin tó lọ bà sínú oyin ó èsìsì tó bà sí oyin báyìí.
إن أكل منه.
Nígbà tó jẹ ń bẹ̀ tó mú ń bẹ̀ tán.
نشب فيه حتى مات.
Ọkùnkùn wa kó sínú oyin ọwọ́ akú bẹ̀.
فتفكر على الموت.
Ọmọ ẹ̀ rí máa rántí ikú, máa rántí ikú, ọkọ máa rántí ikú, ìyàwó ló di ìyàwó níyàwó, ẹ̀sìn rẹ tó ń kùnú ẹlòmíì ogun. Kọ́dà òun àpọ́sùn ìyàwó rẹ ò ní sunkún. Yúùyù ti ṣe lọ́dọ̀ tiẹ̀ náà yóò tún máa ṣe yúùyù lọ́dọ̀ ẹ̀ tó tún lọ sí. Ìwọ ni ó ń tiẹ̀ nu. Ètò wọn fẹ́ bí ọ ní pé kí o mú dání, kí o fẹ́ mú lọ́dọ̀ Ọlọ́run. Ta lọ ṣàánú nú ẹbí yìí, ta lọ ràn lọ́wọ́ nú ẹbí yìí, ta ní sunkún nú ẹbí tó rẹ̀ lẹ́kún, ta ní òwò nú ẹbí tó daṣọ bò, ta ni.
لأنه موعظة بالغة.
Àbùràṣírí yẹ kí torí pé ikú fún ara rẹ̀ wá sí kan ní tó lágbára tó dógóńgó.
ولا بقاء بعده.
Kò sí sẹ́kù mọ́ bá a bá ti lọ ọ̀tá náà wò tó di jọ́ àlùkìyámà.
قال ثابت البناني.
Àbùràṣírí yẹ kí ni ibi tí ti ṣàdúrà mọ́dé yìí. Sábìtù Lìbànáni òun ló fi jẹ́ sọ̀rọ̀ yìí àfàgbà.
دخلت المقابر.
Ó ní mo lọ sí sẹ́mẹ́tìrì. Dàkẹ́lùtù màkọ́bìrà, mo lọ sẹ́mẹ́tìrì.
لأزور.
Ìtẹ́ ìtẹ́ nù o.
أكرمك الله.
Ó ní mo lọ ìtẹ́.
لأزور القبور.
Ó ní mo fẹ́ lọ wo àwọn sàárè.
وأعتبر بالموت.
Kí n sì wòye síkú pé àà ikú náà ni.
وأتفكر في البعث والنشور.
Kí n sì tún máa rántí bẹ̀, kí n ronú, kí n kanú kẹ́kẹ́ nípa tọ́ọ̀gì tó ń ṣe yìí àti kòkí tó ń ṣe yìí.
وأعظ لنفسي.
Kí n ṣe wá sí fúnra mi.
لئلا ترجعوا عن الغي والفجور.
Bóyá ńgbà tí mo rí kú yìí tí mo ráwọn taari ní tẹ̀yìn tí gbogbo wọn sùn lọ gbá yìí tí mo sálámà tí mo dáhùn yìí tí mo rẹ́ dá lóhùn yìí. Bóyá ń sẹ́rí padà kó mi gbogbo rédèrèdè tí ì sí láyé.
فوجدت أهل القبور سكوتا.
Àbùràsílì yẹn kí ó nígbà mo dé tẹ́ mo sálámà sí gbogbo wọn àmọ́ wá bá wọn gbé wọn dákẹ́ ọ̀sẹ̀ ni wọ́n dáhùn.
ويا ذا سترحل عن قريب إلى قوم كلامهم سكوت.
Wọ́n tó gbogbo Àkóso àfà lẹ́yìn mi.
إلى قوم كلامهم سكوت.
Dákun tó wí bó tó
سترحل عن قريب إلى قوم كلامهم سكوت. إلى قوم كلامهم سكوت.
Ògbójú ọdẹ, ògbójú ọdẹ, ẹ máa wò wá, ẹ máa wò wá. Ẹ máa wò wá.
ويا هذا سترحل عن قريب إلى قوم كلامهم سكوت. إلى قوم كلامهم سكوت.
Ẹ fi kọ́kọ́rọ́ bí ẹ bá lówó sínú ilé ẹ̀ kó báwọn ìyàwó yín. Àá jáde ká má wọlé mọ́. Ẹ máa sọ owó lófò, ẹ má ṣe ilẹ̀ lófò, ẹ má ṣe dúkìá lófò. Ó nígbà mo dé tẹ́. A kàmá nìyí máa bọ̀ wá kí wa ní àfa wa ní. Ó ní kó mọ́ da ìdìbò ẹ̀wọ̀ ó lo mímọ̀. Inú rẹ̀ máa dùn.
آمين.
Bóò ní Ghana? Ẹnjẹ́ alọ Ghana ó tọ́jú wa. Àfẹ́ lọ mọ́ bí ìbá ṣe bóyàwó bẹ́ẹ̀lì àtọmọ. Wọn ò múná lọ, wọn ò ṣe kán. Àwọn ọmọ Nàìjíríà àṣì ayé wa, àṣì orílẹ̀-èdè wo ni.
ويا هذا سترحل عن قريب.
Wọ́n nígbà máa wá dé pé mo sálámà sí gbogbo àwọn tí ń bẹ ní pẹ́pẹ́, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ó ní mo sì dákẹ́ mọ̀rẹ́ nìkan dá mi lóhùn.
ويا هذا سترحل عن قريب.
Ọmọ wa gbé wọn máa yá mi tó ń wo ọmọ Musa lọ́wọ́ báyìí. Sátàrà hàlù àkàrí ibi. Ìrìn àjò tiẹ̀ náà súnmọ́.
إلى قوم كلامهم سكوت.
Adétúnwà bí.
إلى قوم كلامهم سكوت.
Ìlàkẹ́ mi ọmọ lọ́dọ̀ àwọn àjọ kan kàlẹ́mù sùkútù ọ̀rọ̀ tí wọ́n ní pé wọ́n dákẹ́ báyìí. Wọ́n bẹ ní tẹ́nísì, wọ́n ti lè ọba kéékèèké òun lẹ́rìí kẹtẹ́ ọ̀dọ̀ ló. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe tọ́lọ́hún ni a sì kí sàfún yín. Bí ìbá ti báwọn tí máa wẹ òkú, wọ́n jẹ́ nìkan tí wọ́n láàánú. Gbogbo àwọn tí èsè tọ́lọ́hún tá a bá ń ṣe kò lórí dá pè wọ́n tí wọ́n ò ní dá wa lóhùn. Àmọ́ tá a bá ní Pasuma ń bọ̀ ní ẹ̀ẹ́dì kan, wọ́n lọ ọbẹ̀ àwọn wọ́n jẹ sí àmọ́ tí wọ́n máa ọ̀rọ̀ owó dálẹ̀ báyìí. Nígbà ẹ bá kú, á sì kí sàfún yín. Ìbáwọn náà làwẹ̀ wọn. Ẹgbẹ́ sílùú báwọn. Isa tilẹ̀kùn rẹ̀ lẹ́yìn. Ẹ mú kí wá, ẹ máa nà án. Kakọ́ nà náà tó tó dùn. Bọ́wọ́ bá ro Isa Gani bọ́ bẹ́ẹ̀. Máa lù ú. Ṣé wọ́n ti gbómi gbóná wá? Ọlọ́run náà ni ẹ̀rọ lè lérí. Ọ̀gbọ̀dọ̀ là á. Wọ́n náà ṣe tọ́lọ́run ni. Ó ṣe tọ́lọ́run. Kí ni contribution rẹ nípa tọ́lọ́run? Ẹ́ gbogbo wa yóò padà wá lọ ọbẹ̀ àwọn tá a lọ báyìí kàlá Muhammad sùkúrù.
إلى قوم كلامهم سكوت.
Ajé tí wọ́n bí.
إلى قوم كلامهم سكوت.
Ọ̀rọ̀ wọn ni pé wọ́n dákẹ́ sí bẹ́ẹ̀ bá dé tẹ́ gbogbo ẹ̀ lọ gbáà wọ́n sì ṣe wẹ́lò èrò sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dákẹ́ ni. Ìbọ̀lá wa náà níjọ́ tí wọ́n dé. Níjọ́ ní tí wọ́n dé. Ọlọ́run tí mò ń kọ́pà. Níjọ́ ní tí wọ́n dé.